Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa. Ọ̀dẹ̀ ọ̀dùnbí ṣàlàáfíà la bá yín. Yorùbá Nation náà ṣì ní o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ní báyìí, eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, eléyìí tojú sú everybody, ó tojú sú wa. French court, wọ́n ní wọ́n ti seize presidential jet Nàìjíríà. Wọ́n seize kí ni o? Presidential jet Nàìjíríà. Wọ́n tún ní pé wọ́n seize, ẹ ṣáà mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ ra jet tuntun. Wọ́n láwọn French court wọ́n tún gbà ó, wọ́n seize ẹ̀. Mo mọ̀ pé àwọn kan wọ́n máa béèrè pé, ah, kí ló wá ṣẹlẹ̀? Kí ló dé tán fi seize ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ara kan tá a fi ń pariwo pé ẹ jẹ́ ká máa lọ ń lọ wá. Àwọn ará bíi ìwà tó ń wù, ìwà tó ń wọ́n ti ta wá tán, wọ́n ti ta everybody tán. Kó má lọ di pé ọjọ́ kan máa gbọ́jọ́ kan kàn máa ní pé ó yá o, bàbá lágbájá, nínú àwọn ọmọ mẹ́rin tó bí, fún wa ní méjì nínú wọn. Ẹ afẹ́ fi wọ́n, afẹ́ fi wọ́n, afẹ́ fi wọ́n, afẹ́ send wọn lọ sí China kan lọ ṣe ẹrú ńbẹ̀. Nǹkan tá a fi ń pariwo nìyẹn pé ẹ jẹ́ kólúkálukú máa lọ́ ń lọ tiẹ̀. Ní báyìí, ojú tí ńlá rèé o. French court wọ́n seize private jet Nàìjíríà méjì. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá tún wá seize títí new private jet tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ rà. Wọ́n ti seize gbogbo ẹ̀ látàrí wípé wọ́n ń jẹ gbèsè, wọ́n ń jẹ gbèsè $74.5 million. Kò ń ṣe nǹkan kékeré rárá o. Ojú ti ńlá lélẹ̀. Àwọn èèyàn ti pariwo síta pé anywhere tẹ́ bá ti rí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́ bá wa mú, ẹ bá wa tì í mọ́lé, pé bàbá yìí ó ti jẹ gbèsè jù. Private jet náà lẹ́ ń wò yìí, ṣẹ́yìn náà rí. Pẹ̀lú gbogbo nǹkan tó ń dé sí etí ìgbọ́ wa, wọ́n ti ní pé eléyìí ó shock àwọn èèyàn púpọ̀, pé French court ó ti pàṣẹ pé kán gba gbogbo private jet mẹ́tẹ̀ẹ̀ta, Nigerian presidential jet. Wọ́n tún ní pé pẹ̀lú tuntun tó jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan ṣẹ̀ṣẹ̀ rà, pé wọ́n máa release private jet yẹn tó bá ti lè san $74.5 million gbèsè tí wọ́n jẹ China, tí wọ́n jẹ China. Ẹ̀yin èèyàn wa, tó ti wá yé yín báyìí now, wọ́n ní pé kóòtù náà wá jẹ́ kán mọ̀ wípé ní Nàìjíríà, ó ní state kan tó ń pè ní Ogun State. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Ó ní state kan tó ń pè ní Ogun State. Ṣé Ogun State gangan lòun ló jẹ wọ́n ní owó yẹn? Bẹ́ẹ̀ ni, state yẹn ló wọ́n yá ní owó yẹn. Wọ́n dẹ̀ máa ń promise pé àwọn máa dáwó yìí padà o, a máa tó dá padà o. Títí di èní tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọ̀la tìrìn, wọn ò dáwó padà. So àwọn court dẹ̀ ti wá rí i pé okay, ẹ̀yin sọ pé ẹ̀yin ò lówó lọ́wọ́, ẹ̀ dẹ̀ lọ́ ń ra private jet, kò sí wàhálà. Bí wọ́n ṣe gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà nìyẹn o. Wọ́n ti gbà lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé until tẹ́ bá ti sanwó tẹ́ jẹsẹ̀, pé ó ti pẹ́ tẹ́ ti ń pariwo pé ẹ máa san, ẹ máa san, títí di ìsín tá à ń sọ̀rọ̀, ẹ ti san, ẹ sanwó yìí, àwa gan àdẹ̀ nígbà a máa fi wọ̀nyí pé a jù yín lọ. Bí àwọn èèyàn ṣe bẹ́ bọ́ta síta nìyẹn o. Àwọn kan sọ pé, well, gbogbo drama tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, kò sí wàhálà o, ẹ ṣáà máa ti fíìmù yín lọ, but Ọlọ́run jù yín lọ. Ṣẹ́yìn náà rí, ẹ̀yin èèyàn wa, nǹkan tá a fi ń pariwo nìyẹn o. Yorùbá Nation nìkan ló lè ṣe. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ rèé tí ebi ń pa àwọn èèyàn? Ṣẹ́yìn náà rí tí wọ́n ń pa àwọn èèyàn lọ́tún, tó ń pa àwọn èèyàn lọ́sì, ẹ̀yin lọ gba $74.5 million. Owó tẹ́ gbà yìí, kí lẹ wá fi ṣe? Ogun State dẹ̀ ló ń pariwo báyìí pé Ogun ló gbà á. Ta ni governor Ogun State? Dr. Abiodun kọ́ yẹn? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni governor Ogun State. Kí lẹ fi owó ṣe? Àṣírí ti wá tú báyìí o, àṣírí ti wá tú. I pity Nigerians that work and then live in China. Their slavery just started. Ṣé ń gbọ́? Èèyàn kan ti pariwo síta pé àánú àwọn tó wà ní China tí wọ́n ń ṣiṣẹ́ lọ́hùn, àánú wọn ló ṣe òun pé, ṣùgbọ́n because at the end of the day, wọ́n máa fi wọ́n ṣe ẹrú gbẹ̀yìn ni o. Ṣẹ́yìn náà ń gbọ́?
Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ ọlọ́mọ tí wọn ò mọwọ́, tí wọn ò mẹsẹ̀, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa ní agbẹ́sẹ̀ lé gbogbo àwọn ọmọ yín tó wà ń lu wa, agbẹ́sẹ̀ lé gbogbo wọn until tẹ́ bá ti san gbèsè wa. Ìwọ tó bá ní ẹ̀gbọ́n sí China báyìí, tètè máa sọ fún wọn pé kán máa sáré bọ̀, kán máa sá bọ̀, kán máa sá bọ̀ Nàìjíríà, because kán tó lè gbẹ́sẹ̀ lé private jet, àṣeyàn ni wọ́n ní lè gbẹ́sẹ̀ lé ni ọ̀. Nigerian government should wake up o from their slumber. Ṣé ń gbọ́? Wọ́n ní kí ẹ jí, kẹta jí, pé ẹ ń tògbé, ẹ tètè jí, pé ìwàkuwà tẹ́ ń wù kiri, tẹ́ ń ṣe fáwọn ọmọ èèyàn, táwọn èèyàn fi ń kú lọ́tún, tó ń kú lọ́sì, tẹ́ ń ṣe "I don't care", ẹ rò bí ẹ lè ṣe fún àwọn ìlú míì, pé very soon sìn, Ọlọ́run má jẹ́ kí wọ́n lọ change orúkọ gbogbo àwọn èèyàn tó ti náà a ti ra gbogbo Nàìjíríà pa tí wọ́n ò rówó san. Ìwọ tó ń jẹ́ Bọ́lájí, wàá máa jẹ́ Bọ̀ǹchì Bọ̀ǹchì. Ìwọ tó ń jẹ́ Sarah, wàá máa jẹ́ Sachun Sachun. Wọ́n máa change orúkọ everybody ni. Ìwọ tó ń jẹ́ Mercy, wàá máa gbọ́ Mercy Chin Mercy Chin. Ọlọ́run ṣàánú wa. Yorùbá Nation nìkan ló lè ṣe o, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀. Ṣe bẹ́ẹ̀ náà rí bó ṣe ń lọ. Àwọn arábí wọn ní kó bá wa. Ẹ pín ìlú yìí, gbogbo ẹ̀ kàn ń le sí lójoojúmọ́ ni, ó ń le sí. Meanwhile, ẹ má gbàgbé pé àwọn tó ń ṣe hunger protest, wọ́n ti ní pé as from 1st of October, táwọn bá rí i pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, àwọn máa bẹ̀rẹ̀ sí ní na ṣégè sí àwọn olóṣèlú lára. Mo tiẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú fúnra wọn sìn, àwọn kọ̀ọ̀kan nu wọn ti ń sá lọ díẹ̀díẹ̀. Mo tiẹ̀ jẹ́rìí wọn táti rí pé ó ti fẹ́ tó time, wọ́n máa gbé rọ́ ni. Gbogbo àwọn tó ń lẹ́nu pé àwọn máa mú àwọn youth mọ́lẹ̀ tó ń gbé flag, kò sí wàhálà pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí. Kò sígbà kan tó jẹ́ pé àwọn ìjọba yìí tó ń dùn wá nú rárá, always putting us into trouble. Ọlọ́run nìkan ló máa gbà wá. Nigerian government should wake up from their slumber because all these things that are happening, we don't understand. Well, somebody is of the opinion that shameless country like this country, Nigeria, hey, Nigeria my country na wow, ojú ti pọ̀. One Nigeria, it is not yet over until it is over. It remains small now. Chinese will start seizing human being because these are reasons why Chinese treat their workers anyhow. Okay, treat their workers anyhow in Nigeria without minding that they are strangers. Ṣé ń gbọ́? Wọ́n ní ìdí rẹ̀ tó fi jẹ́ pé àwọn Chinese wọ́n máa wá sílùú yín, wọ́n máa fìyà máa jẹ àwọn ọmọ Nàìjíríà nílùú wọn o, nílùú Nàìjíríà o. Àwọn ò dẹ̀ mind, wọn tẹ̀ rán yín bí àlejò làwọn àbáwọn ò ṣàlejò. Ọlọ́run gbà wá. Ìdí tá a fi ń pariwo rẹ̀, ẹ tètè pínlú yìí kólúkálukú máa lọ. Divide this country so that peace will reign. Exactly what the people are talking about. All right, my brother, my sister, this is exactly what it is onto this one. Yoruba Nation náà ṣe ni o. Yoruba Nation, no going back. Until I come your way next time, I say bye for now.